Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kòtò yẹn, ṣé nǹkan tí mo sọ yé yín sìn? Nǹkan tí gẹ̀ẹ́ yìí ṣe fún yín sìn, mo tún lẹ́yìn látara bẹ̀. Mo ti mọ ibi tó gbà wọlé. Téèyàn bá fẹ́ lóru pátá yẹn gbà wọlé sí mi lára mọ́, kò lè wọlé. Tó bá tún wá lọ ṣe àlùpà ìdá wa, gbogbo ẹ̀ ló máa tún yé èmi, torí mo ti wà gallant. Mo mọ̀ pé ọwọ́ ẹ̀ wà lára gẹ́ ìyá odó yẹn. Ẹ tó sọ pé ọwọ́ ẹ̀ wà lára dc náà, ó sì ń ṣàbúrú fún lábẹ́ bọ̀, torí pé ìyẹn ò mọ̀ pé àwọn tó jìnnà ṣẹ́ rírú àwa báyìí ta jìnnà sí àtẹ̀yìn àtàwọn èjè gbogbo tó jìnnà sí pé wọ́n kàn ń bàjà lórí social media. Àwọn ẹ̀ ló nífẹ̀ẹ́ torí pé wọn ò gbòdìbà. Ṣẹ́rí àwọn tó súnmọ́ yẹn, àwọn ló lọ ń ba tiẹ̀ jẹ́. Iṣẹ́ yẹn dẹ̀ máa tètè máa wọlé sí lára torí pé wọ́n súnmọ́, wọ́n bá ń jẹ, wọ́n bá owó dẹ̀ ní fura. Ṣé pàtó mo sọ yẹ yín? Gẹ́yì ṣẹ́rí gẹ́yì ó lè Búkì, Búkì ó lè dìran ni, ó lè dìran ni, ó lè dìran. Inú ìran wọn ló lè wà. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ mọ̀ ní tó fi wá fún yín, mo ti analyse ẹ̀ láàárọ̀, mo ṣe ṣe program mi. Ìdí tó fi wá fún yín ni pé nígbà tí ọ̀rọ̀ odó yẹn ṣẹlẹ̀ pẹ̀lú Princess Mo pé, ṣe mọ́ Mo pé, ṣe mọ̀ pé Princess Mo pé yẹn ò ṣẹ́ ìyẹn fún nǹkan birthday gift ni, but ó rí i pé òun máa lose because target tọmọ yẹn ni pé kó wá ṣe babíà ńlá alọ́kólóhùn kígbe alọ́nilọ́wọ́ gbà, gbogbo ọ̀nà ló máa fi wówó lórí social media tí ẹ tún lè ju àwọn tó ti wà lórí social media lọ. Okay. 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 Okay, ó lọ bá apostle ńgbà ẹ. Ẹ pé òun náà fẹ́ ní àní target ló ń wà, òun náà fẹ́ ní ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́, ó lò sí. Ẹ £200 lọ́nìyàn olówó fún àlórí ògbàrè tó yẹ náà ló ṣe ń jẹ́ akọni lọ́wọ́ gbà, kò ní lọ́kì ni. Apostle ló fi wá bá yín after tó kó lọ́dọ̀ apostle ló wá bá yín. Ṣèbí ẹni ó ti bá Láfúnkì náà ṣe tó lọ gbá àwọn yẹn náà. Ah, Láfúnkì, ṣé kìí ṣe Láfúnkì yèyé ẹ fún? Ah, Àǹtí Búkì, story gẹ́ yìí máa dùn. Part 1 to 1 million. Àǹtí Búkì wọn kò sọ fún pé má fún lésì story ẹ̀, ọ̀dọ̀ tèmi lèmi máa ti treat ẹ̀. Àwọn tí yín náà dẹ̀ ready láti gbọ́. Ẹ̀ẹ́n. So tí Làfúnkì bá tutọ́ sílẹ̀ ńgbà yẹn, gbà tó ń bá síta, ẹ mọ̀ ìyá Làfúnkì, ìyàwó onífá, ìyàwó ọlọ́ṣun. Òun ní ó máa ń láìtọ́ ìyàwó Làfúnkì báyìí ni kí wọ́n wáyé lè rò pé ó love àwọn. Ìṣe ló padà backstab wọn, tó gbá wọn, tó gún wọn lọ́bẹ̀ lójú. Olóburúkú lọmọ yìí, ọmọ olóbò rírun yìí. Ẹ wò, mo ti ẹ polówó ọṣẹ tó máa fi máa fọ òbò. Ó betray Làfúnkì ni, ó betray Làfúnkì ni, olórí burúkú olè alátaṣe ni. Àti Búkì, ẹ̀wọ̀n kan tá a máa ṣe ṣẹ́rí Genesis ọ̀rọ̀ yẹn, a máa tó ń ṣe tẹ̀lé, máa lọ ra ìwé fún un. Àǹtí Búkì, àní ẹ má fún lẹ́sìn. Àǹtí Búkì ní táwọn bá ti ready, àwọn bọ̀ wá sọ story ara àwọn àti bí iṣu ṣe pábọ̀bẹ̀ ṣe kún nǹkan tọmọ yìí ṣe, àwọn bọ̀ wá sọ. But for now, Àǹtí Búkì, six thirty sọ justice of Mohbad lẹ́yìn bá ẹ máa gbé episode yẹn fèmí. Mo máa lọ ràwé, bóyá a máa wá lọ ta ní Netflix ni àbí a lọ máa ta ní sinimá. Èmi ò kí ń wo ṣó ẹ, mo fi Elédùmarè díẹ̀ ní mi ò tí ì gbọ́ nǹkan tó sọ pé ó sọ nípa ọmọ yín. Mo fi Ọlọ́run mo fi búra because I no dey watch her. Mo rí pé ó below standard ọpọlọ tèmi. Yeah. Ó sọ̀rọ̀ passport àbúrò yín kẹ̀, kí ló ṣẹlẹ̀ sí passport àbúrò yín? Ẹ ẹ.
Ó lọ́kọ wọn ṣe Schengen visa. Ṣé ọkọ ẹ mọ́wọ́ Schengen ní olè ni wọ́n? Àǹtí Bukky, wọ́n ti rip yín tipẹ́ o. Ah, wọ́n rip àǹtí Bukky. Ah, sister mi. Ah, ok, àbúrò yín fẹ́ travel ni, ó wá lẹ́pọ̀ ọkọ òun ṣe Schengen, àbúrò yín ṣe send passport sí kọ́ lè bá ṣe visa. Kìdẹ́ ń ṣọ̀fẹ́ o. Èlò ló ṣàjìyìn gbà yẹn? Ok, kí ló wá sọ tó kí ló wá bá passport wá tó wá fi ń sọ? Àǹtí Bukky ní kẹ́ sá fún o, ó máa sọ pé òun fẹ́ bá yín ṣe nǹkan, irọ́ ló ń pa o. Wọ́n ní wọ́n ń gàdà wọ́n lòun àtọkọ ẹ̀ tó bá bá yín pa, àwọn bá yín ṣe gbá, àwọn máa bá yín ṣàwo, wọ́n ń gàdà evidence tó máa fi gún yín lójú. Àǹtí Bukky Jesse òṣẹ́ o, òun lẹ̀ ń gbọ́ yẹ o. Àǹtí Bukky sọ pé àwọn sì ń bọ̀ wá padà sọ nǹkan tó jọ pa àwọn pọ̀ bọ̀ kò tí ì yá bọ̀. Èmi ni mo fẹ́ ṣe episode yẹn, èmi lè máa ṣe dáadáa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ò lè dùn bẹ́ẹ̀ tó lọ́rọ̀ gangan, but wọ́n bá episode tó bá gbé fáwa, àwa máa ṣe ń bíbà tó bá yá. Ẹ́ ẹ́ wọ́n ló sọ mọ́rọ̀. Ẹ jẹ́ kí n bá yín sọ, Àǹtí Bukky. Ṣé kí n fi bẹ̀yẹn sí speaker? Ibi tẹ́ fẹ́ sọ, ṣé kí n fi sí speaker? Eléyìí tẹ́ sọ, àbí kí fúnra mi sọ? Ok, ẹ ó dùn. Àǹtí Bukky, ẹ má ti sọ̀rọ̀, ẹ ó dùn, ẹ jẹ́ gbé sí, ẹ ṣáà ó dùn, ẹ jẹ́ fi sí speaker. Àǹtí Bukky fẹ́, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ passport. Tẹ́ bá ti wá sọ̀rọ̀ passport yẹn tán, ẹ wá ní kí n gbé yín kúrò speaker ká máa sọ̀rọ̀ tiwa lọ. Ó yá, Àǹtí Bukky, wọ́n ń gbọ́ yín.
Hello, gbogbo ẹ̀yin olóríire alábàáríkà tẹ̀ wò mí. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run tó rí pé mi náà máa ń jà fún ẹ tí mo mọ̀. Kò ní kí n mọ̀ ẹ́ kí n tó jà fún ẹ. Ọlọ́run yẹn náà ló gbé ẹ̀yin dìde. Ṣé mo ti bí mi lọ́rùn ti pẹ́? Ṣé wọ́n ti?
Mo máa ń bí bẹ́ẹ̀ ni.
But máa ní kẹ́ máa wọ̀ bẹ̀rẹ̀ ké sílẹ̀. Ṣé rántí?
Ó yé mi.
Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi sọ kankan láàárọ̀, ẹ má bò mí, sis.
Mi ò bò yín.
Because ṣe ní nǹkan tó ń dùn mí ni pé àwọn èèyàn fi ọmọ ìlọ́rẹ̀ mi, igi mú jìnnà sórí náà.
Gidi gan.
Mo ṣe ní ti age o, age is a number, sis. She has never been my friend and she can never be. Olórí burúkú ọmọ ní. Àbí kò yẹ yín?
Ó yé wa.
Tó bá tó time, àwa sọ story mi, nobody will tell. Èèyàn kọ́kọ́ ló máa bá mi sọ story mi. Èèyàn kọ́kọ́ ló máa mú bẹ́ẹ̀ ni story mi dání. Náà kí mo fẹ́ sọ, two things tí máa sọ lórí page láàárọ̀ yìí, because I'm not ready to talk yet. Bí mo ṣe ní káwọn lọ follow YouTube mi, I'm not even talking lórí Facebook. YouTube mi máa ti ṣe, and nǹkan tí mo fẹ́ ṣe, ó máa kọ́ a lot of millions of Lọ́gbọ́n.
people lọ́gbọ́n.
Ó ti àbá tí pé Bukky kan fẹ́ sọ̀rọ̀. Ìjọ yẹn kẹ̀rẹ́ tí n bá ṣe show yẹn, mo fi Ọlọ́run búra. Mi ò ní fi abusive word kankan sí. Because mo fẹ́ kó enter.
Ẹ fẹ́ kó enter.
Yes. Now kí ni mo fẹ́ sọ? Two things mo fẹ́ sọ láàárọ̀ yìí. Ó sọ nípa account mi. Gbogbo ẹni tẹ́ ẹ̀ wò mí láàárọ̀ yìí. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ń gbọ́ sister.
Ẹ má pè mí sister, àbúrò yìí mo jẹ́ Z, ẹ pè mí ní Z. Àti Bukky, mo má bá yín fà, ẹ má pè mí sister. Gbogbo ẹ̀yin bí, ẹ má má pè mí sister, àbúrò yìí mo jẹ́, ẹ pè mí Z. À ń gbọ́ yín.
Two things tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí. Ṣé rí, I have a very good heart. Àwọn tó bá ní mo ní good heart, argue with your keyboard.
Of course.
Wọ́n bí àwọn tó súnmọ́ mi. Mi lólódì lẹ́nì kankan. Tí n bá ti ṣe tán, mi létí pa pé kí èèyàn bàjẹ́ kiri. Pẹ́ẹ́pẹ́ tí bá dẹ̀ ṣẹlẹ̀ nínú life èèyàn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ bá wa ṣe ẹ ṣó yẹ jọ, à ń gbọ́ yín, Àǹtí Bukky.
Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni. Ọlọ́run, nǹkan méjì mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mo yìí máa wá ṣe tí màmá kọ́ ló máa sọ story mi. Tí màmá kọ́ jẹ́ nìkan tó yẹ pé she was there, mo ti ṣe yànnàyànnà àwọn díẹ̀ díẹ̀ fún. Kò ní kó wọ́n sọ fún wọn báwọn máa ṣe ṣe níjẹta.
Mi ò sọ fún wọn o, mi ò sọ fún wọn o, èmi kàn bọ́ta ni.
Tell me, later ni mo gbọ́, I fought her, mo ní, "G mama, why?
I need to do it."
She made me understand. When I know you will not respond, but some people need to know something. Tí màmá béèrè nípa account yẹn, ọ̀nà ń gbé account kan ti kiri pé olórí burúkú ọmọ tí ò yó yìí tó jẹ́ pé ìyá ìbára ní ẹ̀ tọrọ ládùúgbò wọn, ó lè ní tọrọ owó lọ́wọ́ òun.
Ọmọ yìí oníbàárà.
Ẹ jẹ́ kí n sọ lọ́rọ̀ ọ̀rọ̀ account yẹn ṣe jẹ́.
À ń gbọ́ yín mà.
Ìgbà tá a máa ṣe, tá a máa bẹ̀rẹ̀ Aṣẹ́wó tó lè Turkey episode series 1 to 100. Èmi tó ṣe tèmi ni ṣẹmọ̀.
Now, ẹ jẹ́ kí n sáré sọ láti báyìí. Àwọn tó ń sọ pé ọmọ yìí Ruth Nkechi ni, I stand to correct everybody today. Ọmọ yìí ò kì í ṣe Ruth Nkechi. Ẹ lọ bí ìyá ayé dáadáa. Ọmọ yìí ti wà pẹ̀lú ìyá ayé láti 2016. Ìyá ayé gan máa ń pe orúkọ ẹ̀ ńgbà yẹn. Ṣe yìí. Now, mo dẹ̀ lọ́sí pé tó bá jọ tó bá ń sà, kò kí ń dárúkọ mi. No, sorry, kò kí ń gbúyàn. The same thing pẹ̀lú àti létí Queen Berry. Nǹkan tó yẹ kí ìgbà tó wá bá mi, nǹkan tó yẹ kí kọ́kọ́ fa ọmọ wa nìyẹn. Kò ń ṣe àbòsí, mi ń ṣe àbòsí èèyàn o. Mi ń ṣe àbòsí èèyàn. Tẹ́ bá gbọ́ voice mi bì kan pé mò ń búyàn, èmi àtẹ̀yàn ń búyàn, ẹ lọ wo dáadáa, ẹni yẹn ti ṣẹ̀ mí ni. Ẹni yẹn ṣẹ̀ mí, mo ṣe bù. Moment yẹn. Ọgbẹ́ tí ò ṣẹ̀ mí, mi kó wá pè mí sí ká wá máa jọ bú ẹni àbí ká máa ṣàbòsí. I don't do it. I don't. Now, that is not the bone of contention. Bone of contention ni pé tọmọ yìí, ìgbà tó wá bá mi, mo ti sọ̀rọ̀ yẹn rí dáadáa láìmọye ìgbà. Ìgbà tọmọ yìí wá bá mi, ó send message mi nínú inbox mi before COVID ní, àbí before COVID, àbí mi ìrántí mọ́.
Bóyá after COVID or before, okay.
Ó ní James, ó ní please, torí máa ń change fóònù gan. Èmi iṣẹ́ mo lè ti sọ kí ni mi sọ pé torí pé mi ìró pé mi àtẹ̀yàn máa jà, báwo ló ṣe máa fẹ́ tó máa fẹ́ nǹkan mo bí máa sọ pé jẹ́ kẹ́ keep it. I don't, because inú mi mọ́ irọ́ tó bá fẹ́ pa jẹ́ kó pa. Èmi náà kọ́ lọ́ọ́ máa jà eventually. Ó lè take time, but mi ò nígbà tí mo ti gbà tó lọ́wọ́ dúró tì mí. Ẹ gbàgbé ẹ̀, àwa lójú ń kọ́. Ọmọ yìí ní, "Please, please, I want you to advertise for me. How much is it? How much is it?" Mo lè ní, "Don't worry, I don't need, I don't like for my advert. Only just send me. Only send me what you want to advertise so that I can show people, then I will send it back to you." Ṣé ní wọ́n ìgbà tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé mi, ó ṣe show kan, ó ti lọ yọ fídíò yẹn ni. Ó ṣe show fún mi níjọ́ birthday mi kan, ó praise me for like 2 hours. Òun ò rí ẹni rí, òun ò rí, ah, ó sọ gbogbo nǹkan tí mo ti ṣe fún òun ọmọ yìí.
Lóṣì.
Ó kọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀gbọ́n mi. Mo ní, "Send it, I will do it for you for free."
Ó à ń gbọ́ yín.
Mo ṣe fún within 2 days, ó pè mí, sold out. Ó lóun ní kíní ẹ̀ Ghana must go bí mẹ́rin. Sold out. Ó tún padà wá, ó lóun ní waistband tó fi ń jókòó. Mo ní, "Send it." Ẹ má gbàgbé, gbogbo nǹkan tó send sí mi pátápátá ni mo send padà sí. Ọmọ olórí burúkú yìí.
Tẹ bá polówó tó dẹ̀ ta tán, ẹ̀ẹ́dẹ̀ gbowó polówó lọ́wọ́ ẹ̀.
Òun kan sọ́nù fídíò yẹn, tó bá ṣọ̀fẹ́ ní kó delete fídíò yẹn, kó má delete àbí kó má fi pamọ́. Títí ẹ̀ tí píìkì ló wà ní fídíò náà jọ́ náà tó ń ṣe fídíò yẹn, ìjọ bẹ́ẹ̀ tèmi ni.
Tẹ bá ta, ẹ bá ta gbogbo ọjà, ẹ̀ẹ́dẹ̀ gba kọ́bọ̀. Ah.
Àwọn nǹkan ṣe show, ó ṣe show lórí mi tó kọ láti ṣe ni pé ah, èèyàn lẹ́ni.
À ń gbọ́ yín lọ, ìyá wa.
Ó tún gbé báàgì kùn wá. Mo tún bá ṣe, mo tún sold out. Ó gbé bonnet wá, sold out.
Ẹ tún bá tà á.
Ìgbà tó wá lọ pọ̀ cream, ó tún wá lọ pọ̀ cream.
Ah.
Ìgbà tó bá send cream sí mi, mo ní pẹ̀sẹ̀ yẹn dàbí Kogi soap tá à ń lò. Mo bá polówó cream yẹn fún bí ẹ̀ẹ̀mejì. Èmi ò fẹ́ ilé ìtura parọ́ fẹ́yàn. Àbí kò yẹ ní kò wá polówó cream yẹn mọ́. Ẹgbẹ̀ yìí jọ ń ṣe lọ. Náà ẹlẹ́dàá wípé ìgbà tá à ń ṣe akówó tó re tọ́kì. Èmi kàn ṣe tèmi ni wípé based on ní pé ọmọ Woolwich yẹn, àti ìgbà ṣe é gbà yẹn, èmi gan ọmọ àlè ní nítorí for no reason òun lè ṣù. Tọ́lọ́ ni òun lè ṣù tí ẹbí mi lò kù tó fẹ́ lò fún mi. Mo dẹ̀ dúpẹ́, mo ṣẹ́gun ẹ̀. Ìgbà tá a ṣe wọ́n tó re tọ́kì bẹ̀rẹ̀, èmi kàn ṣe tèmi. Ọlọ́gbà ẹ̀gbọ́n mi ti súnmọ́ mi gbà yẹn. So ojoojúmọ́ ló bó ṣe súnmọ́ mi, nǹkan tó kọ́kọ́ sọ ni pé, "Sis, mo mọ̀ pé máa sọ pé gbogbo yín ló máa sọ pé mo ní ìdánwò Facebook." Ẹ̀rọ ti pé máa ń sọ.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Pé kí wọlé gbé mi lára. Ó ní mo mọ̀ pé wọ́n sọ pé ẹ̀ ní ìdánwò Facebook, but a lè máa gbà á ká máa fi ṣe charity. Ẹ jẹ́ ká ṣí péjì mi ilé tí gbogbo èèyàn ń gbọ́rọ̀ aṣẹ́wó tó lè tọ́kì sí. Ẹ jẹ́ ká lọ sí péjì mi ká fòun náà make owó. Bóun náà ṣe máa fi yín make owó nìyẹn.
Ah, olùsí ní gẹ̀yìn.
Mo lè sọ pé tí ẹ̀sìn kan jọ náà, mo ní mi ìmọ̀ ṣe níbi èmi ni mò ń lo latest phone jù, fóònù tó dáa jù láyé ìmọ̀ lò, ṣùgbọ́n mo ká máa ṣe yẹn mi bí bá sáré kọ̀ tí o máa jókòó tì bọ̀ kí n kàn ṣe ṣòkè kúrò ní. Bí bàbá Ṣe lẹ́rìí mi, ṣé mo kí n pè lọ pé bí mo bàbá òun lọ ṣe
Ah, ah, Àǹtí Bukky, ẹ fi pamọ́ náà orí show yín náà bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn nìyẹn pé ẹ bá mi send eléyìí PA1, ẹ kọ́ mi léléyìí PA2, ẹ ṣe eléyìí. Táǹtí Bukky bá tó bá mú wọn pè mí, wọ́n fẹ́ yẹ kí n kọ́ wọn ní nǹkan tó fẹ́ ṣe lórí fóònù ní wọn mọ́wọ́ ẹ̀. À ń gbọ́ yín, Àǹtí Bukky.
Àgbàkùnrin ó dẹ̀ ní ẹ má worry, ẹ má worry, èmi máa ṣe gbogbo ẹ̀, kò ní ìkọ̀kọ́ tó yẹ máa ṣe, yẹ máa ṣe show yín lọ. Ìṣọ́ kíkọ́ máa sọ ní pé bàbá ti ṣe tán, ẹ sọ fún wọn kọ́ lọ follow show yẹn. Gbogbo ìdẹ̀ rántí, ẹ lọ wo show aṣẹ́wó tó lè tọ́kì. Ìgbà tó ṣí page yẹn, ó ṣe everything, orúkọ ẹ̀ ló fi ṣe everything. Sorry, orúkọ mi ló fi ṣí page, but gbogbo information, orúkọ ẹ̀ ló fi sí.
Gbogbo set up payment o, gbogbo payment owó, orúkọ ẹ̀ ló fi sí. Ok.
Èmi dẹ̀ ṣe show lọ́n tèmi. So after a month, wọ́n sanwó. Kò send mi, mọ̀ bí ó send mi ní ìtọ́sà mi kọ̀ọ̀kan, kọ́kọ́ pè mí sí, wọ́n ti sanwó. Wọ́n sọ 1,200 and something dollars in dollars. Ìgbà tó sọ̀rọ̀ máa calculate owó tó sọ, ó ní wọ́n sọ 1,100 in pounds. Bó ṣe sọ fún mi nìyẹn. Mo dẹ̀ ní, "Okay sis, do you know what? Gbogbo yẹn máa gbọ́ o. Nǹkan tí mo sọ láàárọ̀ ìwé yìí máa wá fún yín full story o. Ọkọ̀ ń tẹ yọ̀nà yọ̀nà ìfún yín ni o." Because ó ń kó evidence síta. Ìwọ ṣe kó evidence bí tí ẹ̀gbọ́n àtọkọ ẹ̀ ti gbá mi.
À ń gbọ́ yín, Àǹtí Bukky, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa wọ̀.
Ẹ̀gbọ́n àtọkọ ẹ̀ ti gbá mi síta náà. Ṣé wọ́n sọ fún mi ọmọ ìyá ọmọ bàbá ẹ̀? Kó evidence bí wọ́n ti gbá mi síta náà.
Ikú rèé.
Sis mi.
À ń gbọ́ yín mà.
Ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, ó dẹ̀ sọ pé ní kò sọ nìyẹn. Ó ní, "You know what? Níwájú Ọlọ́run àti ènìyàn. Kùránù rèé, máa mú Kùránù àti Báíbù ìjọ tí bá máa tọ̀rọ̀ mi. Máa fi ṣépè bá parọ́." Pé ó lọ sọ 1,100. Mo dẹ̀ ní, "You know what? Kó bá dàbí pé mi ìgbà àkọ́kọ́ mẹ́, send me the £100. Máa mú 1,000 yẹn lọ, bá mi fi ra àkọ́kọ́ àwọn ọmọ ẹ̀." Níwájú Ọlọ́run àti ènìyàn. Immediately ó gbé fún ọkọ ẹ̀ níbi ọkọ ẹ̀ náà lè ṣe ni kò yé mi. Ó gbé fún fún ni. Wọ́n dúpẹ́ dúpẹ́, wọ́n ní kò tó yẹn. Kò tó yẹn. Owó máa kò believe ẹ̀ láyé ẹ̀, kò believe ẹ̀.
Ìpẹ́ máa fóun ní £1,000 yẹn, kó dẹ̀ fẹ́yìn £100.
I swear to God.
Ah, olórí burúkú ni gẹ́gẹ́, kò lè rá láàánú wọn tó máa fi kú.
Bí ṣe ní kó pín owó yẹn nìyẹn. Nígbà kejì gan, ọmọdé ní ẹ lọ ká nǹkan tó ló gbé jáde yẹn. Mo ní, "Sis, good morning, thanks for yesterday. Here is the account number." Mo wá fún lẹ́kọ̀ọ́ number kó sanwó sí ẹni tó kó pa kó fi gbogbo ọmọ ẹ̀ kó fi ṣépè tó bá ń pè mo tọwọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni ò ń ṣe bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì bí ṣe wà yí mi yóò ṣùgbọ́n bí ò pa mí. Ọmọ tó ti orí ìlú òyìnbó kò fẹ́ tó máa fún yàn lówó. Tó kó kí n tó jẹun. Iṣẹ́ ọwọ́ mi ó tó mi jẹ. Mi ìgbẹ́ wa gbọ́dọ̀ kò ṣiṣẹ́. Kí ẹ̀ gbọ́ mi sí?
À ń gbọ́ yín, ìyá wa.
Mo dẹ̀ spend account number. Mo ní, "This is the account number." Tó máa fi £100 yẹn sí. Ó wá gbé account number yẹn síta lẹ́ni gbogbo yín tẹ̀ ń gbọ́ mi. Ó wá lè mi tọrọ owó.
Ṣé ẹ̀ ń gbọ́?
Kẹ́mi olówó kẹlá. Àwọn àǹtí mi kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn tó súnmọ́ mi tàbí ti bọ̀ láti ìgbà tá ti bẹ̀rẹ̀ jọ láti bẹ̀rẹ̀ 2016 crackers. Kẹ́mi ò lè sọ pé mo bèrè lọ́wọ́ kankan lọ́wọ́ òun rí. Tàbí kò yẹn sì.
Gẹ́ ìyá wèrè gan o, ó dẹ̀ parọ́ pẹ̀lú confident.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó wá lọ gbé account yẹn síta. Ó lè fi tọrọ owó lọ́wọ́ òun, èmi.
Yà, Àǹtí Bukky, ẹjọ́, ẹ ó dàn, ẹ ó dàn bẹ́ẹ̀ yẹn mà. Mo fẹ́ sáré pass information kan. Tí a bá rí any haters, either you are my haters or BJ haters, if you cut my video, I will report you for copyright. Tó bá ti bí ìyá ẹ̀ kú, if you are haters, you now cut my video on your platform, want to make money, I will report you as copyright. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yẹ́ lọ́bẹ̀ lọ́wọ́ tó kún bọ̀ because mo ṣe, if either you are my haters or you are BJ haters, but for my friends, no problem. For BJ friends, no problem, ẹ lè cut here. But if you are my hater or lọ cut video yìí, mo wá lọ wo àwọn comment ibẹ̀, wọ́n bú mi, wọ́n bú BJ, I go report you for copyright. Ó pẹ́ kí monetization tó bàjẹ́. Èmi ò gba monetization, èmi ò jí sòro o. Mo sọ fún yín, èmi ò gba monetization, mi ò jí sòro. If you are my haters or BJ haters, you cut my video, you want to use it to make monetization, I go report you for copyright. Facebook will bring you down. I will never do anything. So rọra máa gbọ́, má wùlẹ̀ gbé sórí page ẹ, otherwise àwo lọ nìyẹn. Àǹtí Bukky, à ń gbọ́ yín mà. Mo ní kí n sáré pass message yẹn ni.
Okay. So òun ní ti account yẹn o, account tó wà lọ́wọ́ ẹ̀, nǹkan tá account yẹn ṣe wà lọ́wọ́ ẹ̀ ni. Pé mi ti mi tọrọ owó ẹ tó bá dẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bí pé mo tọrọ owó, so be it. Ọmọ ìpè tí wọ́n bá lọ lógún ọdún.
Òótọ́ kan lóòótọ́ máa bá a mọ̀ pé ìtọrọ owó lọ́wọ́ ẹ̀ á mọ̀.
Wọ́n ti gbọ́ èyí tó ṣẹlẹ̀ náà, ọkọ̀ sọ pé dárúkọ nípa passport àbúrò mi.
Wípé àbúrò mi lo Nigerian passport.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillahi, Ọlọ́run ti ṣèyanu fóun náà sí. Òun náà ti ní British passport ẹ̀, Olúwa ṣeun. Ẹ má gbàgbé pé àbúrò mi lo Nigerian passport nígbà yẹn. Ọmọ mi kékeré Israel, ó fẹ́ travel, èmi ò lè bá wọn lọ. Ọ sorry, wọ́n gbọ́dọ̀ dé October ńgbà yẹn. Ah, àbúrò mi wá ní òun dẹ̀ fẹ́ mú travel. Ìjọ yẹn mo wà lórí fóònù. Mo ń bọ̀. Ìjọ yẹn mo wà lórí fóònù, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Mo wà lórí fóònù pẹ̀lú ẹ̀ ni àbúrò mi ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún mi. So ó wá ń gbọ́. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ó wá pé, ah, ẹ̀ ọ̀ ń bọ̀.
Wọ́n fẹ́ wo message wọn ni o.
Okay. Yeah. Yeah. So ìkejì tí mo fẹ́ kí ẹ ṣe ń gbọ́ mi sí.
À ń gbọ́ yín mà.
Nípa tí passport ẹ̀ ṣe ibi tí àbúrò mi ti sọ pé òun ti wo kí ni ṣẹ̀ǹgẹ́ sí pé kò sí pé sọmọ slot tó máa ta máa fi kó gbogbo nǹkan yẹn lọ tó máa fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ní kò sí slot. Ó bẹ̀ ní ibi tí mo ti wá máa sọ, ah, ó wá ní ọkọ òun gbogbo kí ni yẹn ló máa ń ṣe. Ah, ẹ̀yin tí àwọn mi lẹ́nu, ẹ ṣọ́ra fẹ́yàn o. Ó ní gbogbo kí ni yẹn tọkọ wọn bó ṣe máa ṣe ṣẹ̀ǹgẹ́ tó máa ṣe fún yàn ṣẹ̀ǹgẹ́.
Ọkọ ẹ̀ ń ṣe Schengen visa. Olùsì.
Ó ló máa bá búrò mi wá slot. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní káàbúrò mi send Copy pálí ẹ̀ sọ́kọ wọn.
Passport.
Ṣé wọn bí láti jẹ́ káàbúrò mi ti send copy pálí ẹ̀, àgbọ̀n kankan mọ́.
Wọ́n fi ní information yín lọ́wọ́, wọ́n fi ní information àbúrò yín lọ́wọ́, ẹ̀yin nìkan kọ́ ló fẹ́ bá jà.
Copy pálí yẹn ó yìí wà lọ́wọ́ òun àtọkọ ẹ̀ dẹ̀. Ọ̀nà tuntun yẹn náà bú mi pé èmi send copy pálí àbúrò mi sóhun láti fi ṣe kíni.
Ah.
Sí màmá ẹgbẹ́ pé pọ̀ mi báyìí.
Gẹ́ ìyá wèrè
Ẹjọ́ gbogbo yín mi disrespect yín o. When the time comes, please, I will announce it and you will join me. Everybody, kò ṣe fracas. I am not in fracas. Mind you, I am not in fracas. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìtorí pé mo dúró fún ọmọ kan.
Mohbad.
Ó pa láì mọ̀dí. Ah, èmi tó ti bá Mohbad sọ̀rọ̀ láì rí Mohbad, mo ní Mohbad. Lágbè gbogbo nǹkan tí mo fẹ́ gbà ní lórí pé mò ń gbèjà ẹ̀, ó lè sọ. Ṣùgbọ́n tí o bá ṣe bẹ́ẹ̀, dìde tó jàjà kíkúrò nítorí ọ̀rọ̀ mi. Lórí pé mò ń jà justice for Mohbad. Tí àṣírí àṣàlà ò bá tú, tí àṣírí gbogbo àwọn tó wà lórí pé Mohbad ò bá tú, ẹni ẹ má ṣe Ọlọ́run tí mo sì mọ̀. Bí màmá sọ̀rọ̀ mọ́.
Ma? Ó dà.
Maybe I will talk about my nǹkan tó ṣẹlẹ̀ láti òkè délẹ̀ tí mo ní yọ. Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn. Ẹ ṣé, mo dúpẹ́ o. If you like, believe me. If you like, don't believe me.
Àwọn àǹtí Bukky, àwọn tí yín believe yín o, wọ́n dẹ̀ mọ̀ pé àrèbí panigẹ́ yẹn, owó ló ń wá. Àwọn justice, àwọn anti justice, ó fẹ́ kọ́ fóun lówó ni, kò dẹ̀ lè rí.
Tí mo kàn mọ̀ ni pé gbogbo ṣóréṣóré, ẹ má dára lẹ̀ mọ́. I have learned the hard way. Àwọn èèyàn máa send inbox sí mi sìn, mo máa ń block wọn.
Ẹ block wọn.
Kò sí pé mo yàkà. Kò sí pé mo yàkà. Ojú ti rí jù. Ṣùgbọ́n mo ní sọ́jọ́ ilé ìlọlẹ́ mi.
Ẹ má fẹ́ nìkankan lówó mọ́, àǹtí Bukky.
Ẹ wo wèrè tó kówó ẹja lọ ń dọ̀tí. Tí ò gbójú síta tó kówó ẹja lọ, ìyẹn náà ń bú mi.
Ta ló gbówó ẹja?
Ó lu àbúrò mi kan ní jìbìtì l'Amẹ́ríkà, 3 million.
Ta ni? Ta ló kówó lọ?
Èmi ọmọ tó tí ò gbójú síta tó lóun ṣe pọ́tù ìdọ̀tí, 3 million lórí àbúrò mi jìbìtì l'Amẹ́ríkà. Ọmọ yẹn ti fẹ́ gbẹ́jọ́ lọ fáwọn blogger ńlá. Èmi ni mo ní kọ́mọ yẹn patronize ẹ̀ ńgbà yẹn o. Èmi yìí ni mo make sure kọ́mọ yẹn gbowó yẹn gbà. Ṣé mo sọ síta? Ẹ wo ọjọ́ rò títò. Ẹ bá fi pé mo ń dákẹ́, kó ṣe pé mo stupid o. Nǹkan tá a bá ti pè ní pé èèyàn mi lèèyàn yìí, ó máa ń take me time. Mo ò bẹ̀rù anybody o, sí mama. Mo ò bẹ̀rù anybody. Ọlọ́run nìkan mo bẹ̀rù. Nǹkan mo rí táwọn èèyàn sọ pé ẹ ó láṣìírí lọ́wọ́ ẹ̀ ní òṣè fẹ́ sọ̀rọ̀, nǹkan tó pawọ́ pọ̀ ló tún wọn ká. Ẹ gbà bẹ́ẹ̀, gbogbo àṣírí mi máa wá sọ síta fún yín.
Really? Ṣé PRP ṣì ń ṣe show? Ṣọ́ọ̀ṣì ń bú èbú ni?
Àṣírí báwo? 3 million ní jìbìtì tó lu àbúrò mi l'Amẹ́ríkà. Ẹ ti pọ́n yẹn sì kí n gbé sórí fóònù gbogbo yín gbọ́.
Ó ga o.
Èmi tí mo sort out àárín yẹn ni tí mo jẹ́ kọ́rọ̀ yẹn dé ta. Kẹ́lẹ̀ mọ́ báwọn èèyàn ṣe máa ń ṣe. Oníkálukú á fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ayé níkà o.
Èmi tí mo mọ̀ bẹ́ẹ̀ ni. Please, I don't want to talk much. I will end the call now. I thank everybody worldwide that trust me, that believe me. Torí mo rí táwọn sọ pé àà irọ́ yìí ti pọ̀ jù. Ẹ lè má.
Á tẹ̀jẹ̀ tẹnu ẹ̀, á jẹ́ tẹnu ẹ̀ dùn.
Ẹ tó kọlà sọ, Àǹtí Bukky, ẹ rojú ẹ, ẹ rí pé ojú ẹ dojú jàpá tí mo send lánàá, ẹ rí jàpá ẹ wàhálà wọn jọra, Àǹtí Bukky.
Ẹ lè rọrùn wọ̀ sí wọn sí. Àjẹtọ́rọ̀ dá lẹ́nu ẹ̀.
Ẹ tó kọlà sóhùn, ẹ oníbẹ̀ lẹ́nu gbogbo. Àǹtí Bukky, ṣẹ́rí gbogbo pàtẹ́, gbogbo pàtẹ́jọ wà yẹn tó bá ṣe ṣó, gbogbo ìpín àti ìbẹ́ lálá, gbogbo ẹ máa ń fà sẹ́ni. Ṣé kò kí ń fọjú kó tó wá ṣe ṣó ní, Àǹtí Bukky? Ẹ yóò sọ fún ẹ ṣe ní kó push kó tún ṣù díẹ̀.
Ẹ máa wo tí gbogbo ẹgbẹ́ kan wò mí lẹ́nu, advice mi ni fún yín pé kò sí in form of ẹni yẹn lè wá. Ẹjọ́, mo bẹ̀ gbogbo yín ni. Wọ́n máa wá bí angel, wọ́n máa wá bí oríṣiríṣi. Ẹ wo ọmọ wíìlì yẹn ló ńlá ló ní kíláàsì ẹ̀ lẹ́yìn sí ẹni kó bọ́ta iṣẹ́ tó ṣe lọ́mọ wíìlì yẹn lórí ẹni kó wá sọ.
Wọ́n ní pé Àǹtí Bukky, tí kò bá yé yín, Àǹtí Bukky ní ìyá odó ipe kẹ́ni kí olè nation, olè dìran, ipe kó wá sọ iṣẹ́ aburú, iṣẹ́ spiritual tó lọ ṣe lé ìyá odó lórí. Ẹni kó wá sọ, tí ò bá dẹ̀ ti sọ, kó fa àwọn ọmọ méjèèjì búra. À ń gbọ́ yẹn, Àǹtí Bukky.
Ó jẹ́ kí n máa lọ sí màmá ṣáà yìí gbọ́ mi, ṣáà yìí gbọ́ mi.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ yín. Gbogbo wọn ta tọ́tì yín lọ́rùn ni. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fans Àǹtí Bukky, ẹ wò ó lọ, ẹ bá gbọ́ má.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody. À mo dúpẹ́, mi ì tiẹ̀ dúpẹ́ physically gan. Ọlọ́run rí ní oníkálukú. Ọlọ́run rí ọkọ oníkálukú. Ẹ má wojú o, èèyàn ń wojú ọmọ olúwa ń wọ̀ pọ̀. Ojú làwa wò ó, ó like mi, ó love mi, ṣe bóun lèmi náà fi ni mo fi rí tèmi. Ẹ má wo ẹgbẹ́ oníkálukú sílẹ̀, nǹkan tó oníkálukú bá wọn ṣe, ẹ jẹ́ kó máa ṣe. Ó kò wọ́n kọ̀ lọ. Sí mama, thank you so much. Ṣé mo ìgbà tẹ́yìn náà ẹ rántí pé sí mama Ẹ rántí pé bàtà yìí náà bá ká tó sọ̀rọ̀, ṣé mo bàtà, ṣé mo ẹ notice tí nígbà tí bá fẹ́ra wa, ṣé mo máa ń sọ̀rọ̀ lọ́wọ́?
Ma? Díẹ̀ ní gan ẹ tí ẹ kì í sọ̀rọ̀ ọlọ́rọ̀, àfi tẹ́ bá kàn fẹ́ béèrè pé ẹ sí màmá, ẹ fẹ́ ṣe nǹkan, ẹ fẹ́ edit, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo, ẹ fẹ́ ṣe gbá ni mo máa ń sọ.
Mo tún bá bí ní kọ̀kọ̀, ẹ má pè mí lẹ́ẹ̀márùn-ún. Ìgbà wọn bá ti ṣèlú tó ọkọ mi, kí ni màá ti sọ pé mo mọ̀ ṣe pé mo máa sọ bá mi sọ.
Ẹ má lẹ̀ wá mi ṣe àbẹ̀ bí ti the same thing náà ló wà kún láàárọ̀ ìgbà tá à ń ṣe show tá a fi pè yín pè yín. Mo ní bóyá àti Bukky ti ń sùn àbí wọ́n wà níbi iṣẹ́.
God bless you. So tí ẹyẹ ló ní mo ní tí mo fi wá ní mo fẹ́ àwọn ọlọ́rọ̀ ló kù mí kù. Mo máa ń sọ fún yín, any voice tẹ́ bá rí, bí àwọn ẹgbẹ́ yẹn lórí kọ́ọ̀dù mi, àbúgbé ni mo send voice sí, I don't gossip. Àwọn èèyàn wọ́n ṣe náà ní ìgbé mi ọ̀.
No, Àǹtí Bukky, ṣẹ́rí anybody tó bá sọ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló pa yín pọ̀, àwọn ọ̀tá yín nìyẹn. Má jí sọ̀rọ̀, ẹ wo tàwọn tó nífẹ̀ẹ́ yín, ẹ má wo tàwọn ọ̀tá yín. Ṣọ́rọ̀ mi yé yín?
Mi ò ní jẹ́ lẹ́jọ́, oore ni wọ́n ṣe fún ló pa wá pọ̀.
Ẹ oore náà ìjọ mi, ẹ má anybody tó bá ti wọ́n ní box yín mọ́ ń sìn, ẹ máa block wọn. Kéèyàn máa kú lọ, ẹ má fún wọn ní kọ́bọ̀. Anybody tó bá dẹ̀ wá pò ń fẹ́ wá ní form of friends, sister yín mo yọ̀ yẹn ti tó. Tí ẹ bá dẹ̀ rí i pé ohun ìkẹ́ ọ̀rọ̀ ń gbé yín nínú, ohun ìkẹ́ sọ̀rọ̀, ẹ wúlẹ̀. Ṣèbí ẹ nílẹ̀ ní London, ẹ lọ bá sùn ẹni.
Ẹgbẹ́ bá rọjọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ẹ
Gbogbo tí gbogbo yìí ti tọ́ ọ̀pọ̀ mi, thank God. Mo sọ̀rọ̀ àwọn kan tó sọ, wọ́n ní àwọn èèyàn sọ pé ó ti sọ rí, ó ti sọ rí. Sí, èmi máa ń sọ̀rọ̀ mi kò sí pé mi.
Of course.
Mo ní ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bá sọ fún mi sí, mo fi sínú mi o. Gbogbo tí mo mi pé mo ní sípè ni pé èmi máa ń fi ọ̀rọ̀ mi, mo máa fi ń ṣe experience fáwọn èèyàn ni. Tí mo fẹ́ fi bàyàn jẹ́, mo fi ń ṣe experience fáwọn èèyàn ní ìkọ̀gbọ́n ni.
Gẹ́yẹn ikú ni o, ẹ sá fún o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń súnmọ́, she still coming for you. Tó bá ti ní pọ̀ ọ̀rọ̀ Bukky Jesse ò tà mọ́, she still coming for you. Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀ o.
It is well, sis.
Àǹtí Bukky kò tọpẹ́.
Mo kàn dúró ká parí justice for Mohbad ni because mo fẹ́ ṣe nǹkan méjì pọ̀. Justice for Mohbad yẹn, ó ń take time mi gan. Àbí kò yé yín?
Ó yé wa.
Then mo máa sọ kí ni ìsìn gbogbo ẹ̀ tẹ̀lé súnmọ́ pásítọ̀ náà. I am not saying this láti gba bọ̀bọ̀ tajọ ní problem jẹ́ jọ sí. Ọ̀rọ̀ òun náà yìí padà bọ̀. Kò ń ṣe lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ o, lórí experience mi pẹ̀lú ẹ̀. A máa mú series two náà. Nǹkan tó fi di gbogbo ọ̀rọ̀ báyìí, màá wá sọ fún yín. Ìjọba mi sọ pé ẹnìkan kò ní mú bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ mi dání, èmi ni màá sọ̀rọ̀ mi.
Ó dáa.
Ẹ ṣé, mo dúpẹ́. I love you all so much.
I love it. We love you too. Bye, ma'am. Yeah. Okay, ma. Tí Alhaji Saheed Òṣùpá sọ pé ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ̀, tó bá ń gbọ́ ṣọ́ni bá rẹ̀, orúkọ nìkan kọ́ o, ọmọ ìkìlọ̀ ni. Tó bá ń bá yànrìn tí ó bá ti ṣòtítọ́, ṣọ́ni bá rìn lórí ìta abẹ́, ó léwu. Ṣẹ́rí ẹ ó tún ẹ sáré wá pé torá alákòóbá máa ní torá Kan kí alákòóbá kí ó báwo ló ṣe kọrin yẹn náà o? Màá sọ lọ́rọ̀. Ó ní alákòóbá èèyàn kò ní kó bá igi, kò ní kó bá ọ̀pẹ. Create and flag olórí burúkú akóṣìbèrò. Ó ní alákòóbá, gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ alákòóbá láyé, kò kí ń kó bá igi, kò kí ń kó bá ọ̀pẹ, èèyàn ló máa ń kó bá. Ṣó ti yé yín? Irú gẹ̀yìn alákòóbá ni. Èèyàn tó dẹ̀ máa kóbá ló ń wá kiri, ó ń wá next victim. Ó ti rí àǹtí Bukky, ó ti wọlé sí lára. Àtirọ́ àtòótọ́, ó sọ gbogbo ẹ̀ lódindi. Ó wọlé sí Princess Mopélọ́lá lára, àtirọ́ àtòótọ́, ó sọ dòdindi. Ó wọlé sí ìyá ayé lára, àtirọ́ àtòótọ́, ó sọ dòdindi. Àwọn alákòóbá máa ń wá èèyàn tó máa kóbá tó máa fi jẹun ni. Ọ̀rọ̀ mi yé yín? Alákòóbá, wọ́n máa ń wá èèyàn tó máa kóbá tó máa fi jẹun ni. So Aunty Bukky ni victim ẹ. Now ask yourself, who is the next victim of alákòóbá ọmọ olè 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 dìran yìí? Who is her next victim? Who is her next victim on social media? Watch out. It might be you, it might be your lover ones. Ẹ sá fún ẹ̀dá bẹ́ẹ̀, ẹ má entertain wọn, nítorí pé gbogbo ẹ̀dá tó bá so mọ́ wọn láyé ló máa ń kóbá. Iṣẹ́ wọn nìyẹn. Iṣẹ́ alákòóbá lòun yàn láàyò, alákòóbá lòun yàn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣoore fún alákòóbá, ó máa padà kóbá yín náà ni. Alákòóbá ò kì í kóbá ọ̀pẹ o, kò kì í kóbá igi, kò kì í kóbá ẹyẹ inú igbó, èèyàn ló máa ń kóbá. Be very careful outside here. Ẹ̀yin náà ẹ gbọ́, nígbà tí wọ́n sanwó iṣẹ́ èèyàn fún ẹ, tẹ́ni ẹni mú 1,000 fẹ́mi 100, fẹ́mi £100. Ó yá, account number tí wọ́n bá mi send £100 sí rè. Ìwọ di 1,000 mú, o tún wá yí irọ́, o lò àyínìkẹ́ àyínìpadà àrékèrèkè, o parọ́ mọ́ ẹni ẹlẹ́sẹ̀ pé kán wò ó pé ó send account number sí ẹ torí pé ó tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣó lórí burúkú ni ẹ ni? Anyways náà, pàtó tẹ̀ tí wàá ń lo òyìnbó tó jèrè, torí tó bá jèrè, ò ní wà desperate láti máa wá owó. Ẹ máa máa claim pé ẹ wà ní British, ẹ ń sọ English, ẹ dẹ̀ jèrè rí, ẹ jèrè, ẹ kàn sí wọn lọ sí ìlú òyìnbó. Ẹ gbọ́ pé wọn gbogbo èèyàn tó wà lóyìnbó kọ́ ló máa jèrè, because ẹ̀yin asiniwáyé kan wà tó yẹ pé ẹ máa débẹ̀, ẹ̀ ní ríta jẹ́ ṣe, because tó bá ríta jẹ́ ṣe, kò yẹ kó wà desperate. Èèyàn tí ò ṣẹ́, tó ti fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣòre fún ẹ rí, tó dẹ̀ nígbàgbọ́ nù ẹ̀, kò ṣẹ́ ẹ o. Ká ní Bukky Jesse ṣe ẹ̀ ń ṣe àsọ pé torí pé ó ṣe ẹ̀ ló ṣe retaliate. Àwọn tó ṣẹ̀ wá gan nígbà tá a bọ́ ta pé a kì í ṣọmọ wọn mọ́ o, a sọ nǹkan kan, a dẹ̀ lọ títí wa. Bó ṣe yẹ kó rí nìyẹn fọmọlúwàbí èèyàn. Bó lórí burúkú ẹ̀, Bukky Jesse ò ṣẹ́ bọ̀, torí pé o fẹ́ ṣe àtẹnujẹ, o fẹ́ lálẹ́ ilé, o fẹ́ fẹnu gbolẹ̀ níwájú àwọn tí mú mi, tí mú mi. Wọ́n náà fẹ́ lọ gba owó, gbọ́ pé wọ́n ń gba owó ńbẹ̀, wọ́n ń gboríṣiríṣi ńbẹ̀. Ó dẹ̀ wò pé ọ̀nà wọn ló lè fi wọlé sí wọn lára. Ó bẹ̀rẹ̀ sí ní ba Bukky Jesse jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ba ayé ọmọ ẹ̀ jẹ́. Ah, ò ní ṣoríire olójú ẹ mọ́. Bukky Jesse is coming for you. Tó gbọ́, she is coming for you. Gbogbo bí àwọn àtàwọn family ẹ bẹ ṣe gbá Bukky Jesse inú ọ̀nà ẹ̀rí tajé ṣe, àtàwọn ẹ̀gbọ́n ẹ ní Nàìjíríà ṣe ń kò láì jẹ́ gbá Bukky Jesse. Ó tún lọ ṣògùn lẹ́kìtì, ó ṣògùn sí ìyá odó lórí ẹ, àṣẹ ọwọ́ ìwọ náà fọwọ́ sí lára. Olórí burúkú wa máa ṣe gbé mọ́ra fún lórí social media. Ikú la pa ọ́. Ẹ̀yin fans z, ẹ̀yin olólùfẹ́ BJ, ẹ máa nífẹ̀ẹ́ BJ lọ, kò ní bàjẹ́ fún yín. Wọ́n ní olóòtítọ́ kì í kú sípò ìkà. Bẹ́ẹ̀ ni mo ṣóréṣóré òde ní kú sípò ìkà. Oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ láṣẹ Elédùmarè. Àárí jù báyìí lọ. Elédùmarè kó má kọ àtúrí wa, á tún máa padà wá. Ẹ jẹ́ ń ṣáàjì fóònù mi. I love you. Ẹ sọ fún ọmọ tí mú ẹjọ́ ìjà pa yẹn, ẹ ló máa kékú ní, she go cry tire. Ikú ló máa pa tí ò bá gbé gbogbo ọ̀rọ̀ BJ tó bá kù sí lọ́wọ́. Ikú ló máa ikú, ikú, ikú ló ń gbọṣọ lẹ́yìn lọ́rùn ewúrẹ́. Ikú ló máa pa tìrantìran. Ó dàbọ̀.